Ọmọ sáré wọlé wá dúró tì mí. Ọkọ òṣìwò ni wọ́? Ó ti ẹ bẹ̀rù pé bóyá bàbá ẹ̀ ló sáwádìí. Kí ló máa mi ṣe fún ẹ tó bẹ̀rẹ̀ sí ìlú tó yọ bẹ́ẹ̀lì tiwa mi?
Ó ṣẹ̀ mí ni, daddy.
Mi ò gbọ́.
Ó ṣẹ̀ mí ni.
Ọmọ ṣẹ̀ ẹ́. Ṣaléwá, ẹ̀ṣẹ̀ wo ló ṣe ọkọ ẹ̀?
Daddy, mi ò ṣe.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ó nà mí, ó nítorí mo lò lẹ̀kẹ̀ sí di ni.
Mo kẹ́ràn nǹkan burúkú ni mo gbọ́ yìí o.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ ná ìyàwó tiẹ̀ torí pé ó fi ìlẹ̀kẹ̀ sí di wèrè lélẹ́yìí o. Wúrà, see me see trouble. Inú ilé ni mo wà tí mò ń gba breakfast mi lọ́wọ́ o. Ó dẹ̀ sọ pé ó fẹ́ bá mi ṣe oúnjẹ.
Yes kẹ̀.
Káwí kábọ̀ tí màá rí, mo kàn rí Ṣaléwá tó sáré wọlé nísìnyí. Tí olórí tẹ́lọ̀. Báwo ni sàlàfíà? Káàbọ̀, jọ̀gbọ́n bá attend sí ẹ o. Mo ń bọ̀, mo ń treat case lọ́wọ́ ni o.
Jésù!
Ǹjẹ́ kí ló dé? Lọmọ ní òun ló fetí ra ẹ̀gbọ́ yìí. Ọmọ sọ pé òun fi ilẹ̀kẹ̀ sídìí ní wèrè ṣé tó lè bẹ̀rẹ̀ sí lù. Jọ, kí ló wà nù lẹ̀kẹ̀? Wúrà ò ṣe bá ń bá sọ̀rọ̀ àbẹ́bọ̀ ìlélẹ́yìí.
Báyọ̀ Ń gbọ́. Ó na ọmọ mi. Jọ, kí ló ṣe fún ẹ?
Mummy, Ṣaléwá ó lo ìlẹ̀kẹ̀, èmi ò dẹ̀ like kíyàwó mi lo ìlẹ̀kẹ̀.
Jésù!
Torí ẹ̀ mo ṣe lù, máa bá wí gidi gan ni o.
Ó ṣe kí ni?
Torí ó lo ìlẹ̀kẹ̀ ni.
Kò ní dáa fún ẹ. Torí ọmọ mi lo ìlẹ̀kẹ̀ ló ṣe na ọmọ mi tó báyìí. O tún wá ń lébọ̀ láti yálé yẹn wá bí báyìí. O tún lè wá bá wa nù.
Ó bá lẹ̀kẹ̀ ńlé nìkẹ́. Ìyá tó bí lọ́mọ. Ìlẹ̀kẹ̀ díẹ̀ ló jẹ́ kí n fẹ́.
She what?
Jọ wúrà.
Yes kẹ̀.
Ìlẹ̀kẹ̀ mélòó ló wà ní ìdí ẹ̀ títí di ọjọ́ òní bó ṣe wà ń di ẹ̀ yẹn? Jọ please.
92 ní báyìí.
Jésù!
Wo lẹ̀kẹ̀, wo lẹ̀kẹ̀ ń di ìyá ẹ̀, 92 ló lò.
Bẹ́ẹ̀ni.
Ó dọ̀nù Ṣaléwá.
Yes, Daddy.
Kó má lọ jẹ́ pé ọ̀nà ti lọ lo ojú tó yẹ kó lò lọ. Mélòó ni ìlẹ̀kẹ̀ díẹ̀?
Ẹ ṣé o, Daddy, three dozens ni o.
Jesus is Lord.
Bẹ́ẹ̀ni.
Orí ẹ̀ kú kọ́mẹ̀. Ní dáa fún ẹ. Ọmọ lo ìlẹ̀kẹ̀ 36 dọ́sìn mẹ́ta péré sídìí. Ó lọ yọ bẹ́lí tí ó bẹ̀rẹ̀ sí lù.
Mo ń tijú yín ni, daddy.
Tọ́mọ bá wá lọ lo 92 lẹ̀kẹ̀ sídìí tó lóun kọ́pì ìyá òun, wàá má bẹ́ lórí orí ẹ̀ ló bá máa gbé débi.
Will you keep quiet?
Ẹ̀yin ọkùnrin tẹ́ ń sá fún ìlẹ̀kẹ̀, ẹ̀yà wèrè. Màá wá rán ẹ sí gbogbo àwọn contemporaries yẹn. Nǹkan mẹ́ta lobìnrin lè fi ìlẹ̀kẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Kó lísìn dáadáa, kó kẹ́kọ̀ọ́. Obìnrin lè lo ìlẹ̀kẹ̀ tó bá kọlu òun kó fóun lówó. Tí wọ́n ò bá jó lórí burúkú, kí ló fẹ́ máa bóbìnrin lájọṣepọ̀ sí tó bá ní fún lówó? Ìyá ẹ̀ ló ń bá ṣé, ìyá ẹ̀ ló ń rún yẹn, ìyá ẹ̀ ló ń fọ́ lẹ́nu, àbábúrò àbá tiẹ̀. Second round, obìnrin lè lo ìlẹ̀kẹ̀ sídìí ẹni tó bá bá òun lájọṣepọ̀ kó gbádùn, kó má lọ, kó jẹ́ tóun ló máa dùn mọ́. So ìwọ fẹ́ ṣe touch and go, touch and run, ṣé ohun tó fẹ́ ṣe nìyẹn? Olórí korí lẹ́yìn ọkùnrin bẹ́ẹ̀. Third one, obìnrin lè lo ìlẹ̀kẹ̀ kó sọ pé fashion lásán ni. Ìyẹn náà ń pè ní maraji. Náà ṣe ń pè gbogbo àwọn obìnrin tó ń lò lẹ̀kẹ̀ ní Chief Mrs Maraji pépé.
Hey! Ayé mi, tèmi bá mi.
Jọ tó ti bí ẹ àbí tó ti bí ìyá ńlá ìyá ẹ, obìnrin wo lórí tó lo ìlẹ̀kẹ̀ sídìí tó lẹ́ni tó bá súnmọ́ òun kó kú? Tó bá ti rí, kò ní dáa fún ẹ. Ọmọ tèmi tó ń ná yẹn wà á tẹ́lẹ̀ ní olóṣè ara ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ńgbà tẹ rí ìlẹ̀kẹ̀ ń ta. Wúrà jẹ́ ń bá lórí burúkú yìí sọ̀rọ̀.
Ẹ bá sọ.
Ẹ̀yin ọkùnrin tó kù, ẹ rí ìlẹ̀kẹ̀ ń ta. Tóbìnrin bá bọ́ṣọ, ìlẹ̀kẹ̀ á wà ń ta. Ẹ lajú yín lẹ̀ rí ìlẹ̀kẹ̀ ń ta, ẹ̀ ń sá. Tí ò bá jẹ́ pé ẹ gọ̀, ẹ ya wèrè, ẹ rìn dín ihò tẹ fẹ́ ti nǹkan bọ̀, ṣẹ́yìn mọ̀ ohun tó wà ń bẹ̀? Ẹ mọ̀ bóyá wọ́n ti dẹ pápẹ́ síbẹ̀, àbẹ́jọ́ wà ń bẹ̀ tó máa ṣán yín lórí tìbí. Olórí burúkú ẹ̀ wá ń sá fún lẹ̀kẹ̀. Ó wá mú ọmọ, ó bẹ̀rẹ̀ sí lù. Jọ, mò ń bọ̀ dóde mi tẹ́lọ̀, mò ń bọ̀ abá ẹ̀ òjò o. Ó dàn wàá gbà pé wèrè lànà tó ní.
Ẹ mo máa mọ̀ ní ẹ.
Ẹgbẹ́ fara burúkú balẹ̀, ẹ̀yin náà ìyàwó yín torí pé ó lò lẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ tó jẹ́ pé tóbìnrin bá ṣí tó bá bọ́ra lẹ̀ báyìí tẹ́ ẹ rí tó yẹ ká kí gbogbo kíní yín kó dìde kó ṣe kí ẹ wá torí ẹ̀yin náà obìnrin.
Ó tiẹ̀ dá báyìí.
Wàá mọ̀.
Lísìsì mi àdáre nǹkan agbára rè mi ò ṣe èèyàn rè èmi ló máa dá mi mọ̀ bí mo ṣe tó yìí. Báyọ̀ àbí kí ló ń jẹ? Máa mú ọmọ ìkúrò lọ́dọ̀ wèrè ilé mi.
Bẹ́ẹ̀ni, ó bẹ́ẹ̀ ta.
Tó bá ń lu ọmọ nítorí ìlẹ̀kẹ̀, máa lé kúrò nílé ẹ. Ẹ tẹ́lọ̀.
Yes sir.
Jọ, torí Ọlọ́run, kí ló ń bá sọ?
Èmi tiẹ̀ ti advice wọn, èmi tó jẹ́ pé tí n bá rí lẹ̀kẹ̀ ń di obìnrin mi ò lè fẹ́.
Tẹ́lọ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé pé ìwọ ọmọ fálù lẹ̀kẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Nídìí obìnrin?
Bẹ́ẹ̀ ni.
God bless you.
Ṣe sà.
Arìnrìn ni wọ́n pè é mi mọ̀ pé wọ́n gan wọ̀ ṣọ́ọ̀bù.
Mo wà
Ó yá, ṣọ́ọ̀bù náà kù.
Ẹ Dáre tún gbà.
Yes, sir.
Tí n bá ti tẹ̀lé lé ìlọlé ọkọ ẹ̀ tán, kó wọlé, kó gbé igbó méjì kẹ́ wé kẹ́ fún télọ̀. Ìyẹn ni oore tó ṣe mímọ̀ kó sọjí. Ẹ̀yìn Ṣaléwá, a bá ti lọ kẹrù ẹ̀ njó gbọ́, kí o wá try kó bọ́ sórí social media, kó place orúkọ ẹ̀, kó sọ pé òun wá ọkùnrin tó bá ní interest nínú ìlẹ̀kẹ̀.
Yes, Daddy.
So kó tó tó 3 days, àwọn àrí choice yẹ.
Yes, ó máa rí.
Ó yá, níṣó.
Jésù.
Daddy, ẹ lè mú Ṣaléwá lọ bẹ́ẹ̀ yẹn.
Kí lè rí sí?
Mo san dowry ẹ̀.
Ó san?
Mo san dowry ẹ̀.
Jọ receipt mo fún ẹjọ́ tó san dowry dà?
Mi ò ní proof, sir.
Kò ní dá fún ẹ. Tó o bá ti ní proof pé mo issue receipt fún ẹ ńgbà tó san dowry ọmọ mi, kò sí proof nìyẹn. So èyí lọmọ mi máa kó lé ẹ.
There is God o.
O gbọ́? God bless you. Ṣaléwá.
Yes, Daddy.
Forward march.
Open.
Èmi ni máa kẹ́rù ẹ̀ kó.
Daddy, bẹ̀rẹ̀ lọ.